Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà ni mo tún dé o. Èmi àti bàbá mi lẹ́kìtì látújọ ṣe kí ni lájọ wá kí yín lénìí. Náà kó má di pé máa rojọ́ jìnnà, jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ látẹnu bàbá lẹ́kìtì, kí bàbá lẹ́kìtì kọ́kọ́ gbé wa débẹ̀, kémi tó wá fi àjàsà àti tèmi sí ó lẹ́tìkẹ́ alọ́rọ̀ tó wà ńlẹ̀ iṣẹ́. Ah, oh, ẹni máa dùn á dùn, ẹni tó máa jó á jó, ẹni máa sunkún á sunkún. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹni máa bá wa dọ̀rọ̀ yá ní sense tó mú wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹni tó máa jẹ á jẹ o. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, ẹni tó máa yó á yó, ẹni tí ò ní yó ni ò ní yó. Ẹ we shall see. Bàbá mi dáadáa, ẹ bá mi gbóhùn sókè, ká kọ́kọ́ ṣe kí ni, ká kọ́kọ́ gbọ́rọ̀ látọ̀dọ̀ yín.
Ẹ ká ṣàlẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ àti darapọ̀ mọ́ mi ní wákàtí àkókò yìí. Mo kí yín ní orúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, Àròlé Awólọ́wọ̀. Mo tún kí yín lórúkọ bàbá mi, Jagunmólú General.
Jagunmólú General.
Akéwìjẹ General, àfìwàgbáyé of Yorùbá land, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá barrister, lọ́ọ̀yà, akọniwájú adájọ́. Kò sọ́mọ náà tí ó jọṣẹ́ o, ọmọ tó bá fẹ́ jọṣẹ́ kó yọjú ta. Mo kí yín lórúkọ Májàsọ́lá, àṣejèrè lẹ máa ṣe. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá pátápátá, bí mo ṣe máa ń sọ, agbára yìí fòkòtò, ìrẹ́ ayé yìí ò ní fò yín. Bẹ́ẹ̀ ni mo kí yín lórúkọ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dúró lórí òtítọ́ àti lódodo, tí wọn ò ṣàmúlùmálà, tó dúró nídúró pé kí ìran Yorùbá ó gba ẹ̀tọ́ wọn, táwọn náà dúró nídúró pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ kú sóko ẹrú. Tí má ní kí n máa dárúkọ wọn, ó ṣe èèyàn, ẹ má jẹ́ ń dárúkọ gbogbo yín lẹ mú gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dúró tó. Mo kí yín lórúkọ gbogbo wọn pátá, àwọn ìyá wa ní London, ní Canada, l'Amẹ́ríkà, káàkiri gbogbo ilẹ̀ Europe, àwọn Bàbá wa tẹ̀ ń ṣùgbà ìran Yorùbá pé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, most especially ẹ̀yin tẹ́ ẹ wà lájò àtẹ̀yin díẹ̀ díẹ̀ tí òyeyè tẹ́ wà ń lé, mo kí yín, ẹ ní sọmọnù.
gbogbo yín la kí. Àṣẹ.
Aburú kéré tóbi ni kò mà ní jẹ́ ìpín yín.
Àṣẹ o.
Mo kí yín, mo kí yín lórúkọ àwọn bàbá méjèèjì yẹ.
Jésù.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú ìrọ́jú o. Bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín? Ìrìnkèrindò bàbá Èkìtì, mo tún rìn sọ́tún, mo rìn sósì lénìí. Ohun tí mo tún rí ti yà mí lẹ́nu. Ṣé màá pé mo yan fẹ́rẹ́ lánàá? Èèyàn kan pè mí ní bàbá Èkìtì, àwọn ní ọ̀la ni máa rẹ́ran táwọn mùsùlùmí máa so mọ́lẹ̀. Mo ti rìn káàkiri gbogbo Adó lénìí, from Adó to Ìkẹrẹ́, mo kú òun Kẹrẹ́, mo tún padà wá sádó, mo rìn gẹ̀ẹ́rẹ̀, mo dé Ìlàwẹ̀, from Ìlàwẹ̀ to Ìgèdè, Ìgèdè to Ìyìn, back to Adó again. Ìlú gbẹ ọmọ mi rántí orin yẹn, ìlú lé o, kò sówó lóde. Àfọwọ́fà wa ni how market, gbogbo àwa wọ́n Nàìjíríà, how market, gbogbo àwa èmi ló kàn, how market, gbogbo ẹ̀yin tẹ́ ẹ support ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kábílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì, how market, all the Muslim Muslim ticket, torí pé já Muslim Muslim ticket láì fi ń kó àgẹ́sì wọn, how market. Mo sọ, mo ní òjò tó ṣú ẹ má jẹ́ ó rọ̀, tó bá rọ̀ yóò ta balẹ̀, yóò tán bóko ó rọ̀ o. Ẹ̀yin tí ẹni lérò pé àwọn wọ̀nyí kórìíra olóyè Bọ́lá Ahmed Tinubu ni, kí láyé kí lọmọ Yorùbá ó ṣe máa kórìíra ọmọ Yorùbá? Ìran Yorùbá yìí jàjà díjú ntí àwọn àgbààgbà rí ni pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè tó bá lọ já Yorùbá, èyí tí Yorùbá ó forí pa ní ọ̀pọ̀ jù ń bẹ̀. Kì í ṣe pé akórìíra Bọ́lá Ahmed Tinubu, ọ̀rẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nínú àwọn ará wa tẹ̀ ń sọ wípé bí 100 Bọ́lá Ahmed bá wà ní ipò ààrẹ Nàìjíríà, kò lè rí nǹkan kan ṣe.
Mo pẹ̀lú àwọn tó máa sọ bẹ́ẹ̀.
Ìyà nínú Yorùbá ọba bọ̀ láti bẹ̀.
Mo pẹ̀lú.
Pariwo yẹn.
Orí ọ̀kẹ́rẹ́ kókókókókó láwò.
Bá a wí
Wọ́n ní bá a wí fọ́mọ ẹni agbọ́, orí ọ̀kẹ́rẹ́ kókókókó láwò.
Bá a wí fọ́mọ ẹni àgbà.
Óre. Kì í ṣe pé a kórìíra Jàgàbá. A mọ̀ wípé ohun tó rọ̀ mọ́ Nàìjíríà kì í ṣe ohun tó dára fún ìran Yorùbá.
Bẹ́ẹ̀ ni jàre, bàbá mi.
Àwa kan ti rí wípé ìgbékalẹ̀ Nàìjíríà, agbékalẹ̀ láti gbé ìran Yorùbá ṣubú ni. La fi ń béèrè pé since 1960, ká má tẹ̀ lọ jìnnà pé since 1914, since 1960, achievement tàbí àṣeyọrí tí ìran Yorùbá bá ṣe, ẹ jẹ́ á jọ tọ́ka sí i.
Àmọ́.
Ẹ jẹ́ á jọ tọ́ka sí i. Ó ti bà wá o, ó kàn wá, ó kàn wá mọ́ àkànpalẹ̀ lè fẹ́ kàn wá, kọ́lọ́run ó gbà wá lọ́wọ́ ẹ̀ ni.
Láì ṣàgbò.
Ara nǹkan tí olóyè Ìgbòho sọ ń jọ àná nìyẹn, tí bàbá Akíntóyè ń sọ, tí àwọn àgbààgbà kan sọ pé ẹ jẹ́ kí Yorùbá ó kò lóko ẹrú. Ìyẹn ti ń jà ní ilẹ̀ Yorùbá tipẹ́, ṣùgbọ́n àwọn bàbá wa ń gbà yẹn láyé ìgbà yẹn lọ́hùn, wọ́n mọ ọ̀nà tán fi ń tákò èèyàn tí èèyàn fi ń surrender fún wọn. But Nàìjíríà ò ní, Nàìjíríà ò ní. Ẹ wá wáyé wa lóde, ẹni àwífún ni ọba jẹ́ ó gbọ́.
ọba
Wọ́n dẹ̀ pariwo fún wa tó
ọba jẹ́ ó gbà.
Pé Nàìjíríà ò lóhun rere kan tó fẹ́ ṣe fún wa. Wọ́n dẹ̀ pé wọ́n pariwo fún wa tó pé ẹjá gbára wa kò nínú Nàìjíríà. Àwọn tó ń fìyà jẹ wá, wọ́n ní àwọn aráàlú òyìnbó fẹ́ wá dógun lẹ̀ ni. Aráàlú òyìnbó ò dógun lẹ̀ mọ́. Àwọn ọba náà tó ń pariwo ó sì pa àwọn ọba fẹ́ dógun lẹ̀ ni. Kẹ́ lè mọ̀ pọ̀ ọ̀tá wa ni wọ́n. Àwọn aráàlú òyìnbó wọn ò dógun lẹ̀ mọ́. Àwọn ọba wa lókùn tó tún halẹ̀ mọ́. Àwọn bíi David Hamilton, adélu òyìnbó dèrè tó gbàgbé ilé. David Hamilton òní pariwo sí pé àwọn ọba ilẹ̀ Yorùbá náà fẹ́ dógun lẹ̀. Ṣé ogun ò tí ń ja Yorùbá káwọn ọba ó tó sọ̀rọ̀?
Àwọn ọba ló tún kàn. Ah, èmi ò bá tí ì gbọ́ yẹn. Àwọn ọba ló tún fẹ́ dógúnlẹ̀, kò tún ṣàwà òkè.
Àná àwọn èlò sọ wípé àwọn aráàlú òyìnbó fẹ́ dógun lẹ̀ ní o. David Hamilton wà lára àwọn tó sọ bẹ́ẹ̀. Káwọn aráàlú òyìnbó fẹ́ dógun lẹ̀ ní, a fẹ́ dógun lẹ̀ ní. Ṣé aráàlú òyìnbó ò dógun lẹ̀ mọ́?
Ah, ọba ló tún wá kàn.
Ṣé aráàlú òyìnbó ló ní ká máa ta tòmátò mẹ́rin ní ₦1,000? Ṣé aráàlú òyìnbó ló ní ká máa ta a bag of rice ní ₦86,000? Mo ìná yẹn lánàá. Ìbéèrè ni tó nílò ìdáhùn. Ṣé àwọn aráàlú òyìnbó ni? Àwọn tó sọ wípé ẹ má dá wọn lóhùn, àwọn aráàlú òyìnbó wọ́n fẹ́ dógun lẹ̀ ni, wọ́n á máa dá sí wa mọ́. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ àwọn aráàlú òyìnbó yẹn tí wọ́n sọ tó ń parọ́ fún wa lánàá kó fẹ́ dógun lẹ̀, òkú ìbámà ti pọ̀ ní títì Yorùbá.
Gbogbo wọn ti káwọ́
Ẹ rí ibi tá a bára wa dé. Kì í ṣe pé wọ́n ń ṣe wá.
Àwa là ń ṣe.
Àwa là ń ṣera wa. Wọ́n á ṣe wá. Yorùbá, àwa là ń ṣera wa. Torí ẹni bá ti rí ọ̀nà àbáyọ, tógun bá dúró nínú ayé ènìyàn pé ènìyàn ò ní lọ, pé ènìyàn ò ní ṣàṣeyọrí, tí ènìyàn bá ti lórí ọ̀fẹ́ ọ̀nà àbáyọ, tó kọ ọ̀nà àbáyọ yẹn lẹ̀, á pẹ́ nínú ogun.
Wọ́n pẹ́ nínú ìyà.
Á pẹ́ nínú ogun. Bàbá mi Abbey, yóò dára fún yín, ojú òní tí bàbá mi. Tí ènìyàn bá ti rí ọ̀nà àbáyọ, ọ̀rọ̀ yẹn dàbí ẹni tí ọ̀fun gbẹ ni, tó nílò omi, tó wá rí omi tó ti ń bómi jà, ẹ mọ̀ pé ó ń kanlẹ̀ kù sí ikú ni. We see ọ̀nà àbáyọ, but we refuse to follow the ọ̀nà àbáyọ. Ẹ wá ríbi tá a bára wa dé.
Ó lágbára.
Ìyá mi Eunice Adélẹ́yẹ,
Bí ta bára wa
ìrọ̀rùn lọ́jọ́ fi yọ, ìrọ̀rùn lẹ́mọ̀ fi lùgbà ayé yín màmí. Ara ò ní ní yín.
Àmì àṣẹ.
Ara yìí ní ọ̀gẹ̀dẹ̀ tá a bá gbìn sí padò kì í ráhùn rere. Ẹ̀ ní ráhùn rere, màmí.
Àmì o Jésù.
Àwa rèé o, ọmọ aláìgbọràn. Àwa rèé o. Wọ́n pariwo pariwo. Òwe Yorùbá kan dẹ̀ sọ wípé ajá tó bá lẹ́ni lẹ́yìn á pọ̀bọ.
Á pọ̀bọ.
Èyí tí àwa Yorùbá tá a wà ńlé tá a ní lẹ́yìn, ó kọjá ọ̀bọ lọ.
A ní àwọn ọmọ tó lọ Ọlọ́run fún ní ọgbọ́n tó wà nílùú òyìnbó, níbi gíga gíga tó wà nílùú òyìnbó tọ́lọ́run ọba mi ti tò wọ́n bẹ̀, tó ń ṣí wa létí, tó ń sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ pé báyìí ni ẹ jẹ́ járin, báyìí ni ṣe járin, ẹ má mọ̀ dìbò, ẹ má mọ̀ dìbò.
Nǹkan tí mo sì sọ 4 days ago nìyẹn.
Ọ̀nà àbáyọ sí ogun tó ń jà yìí ní kí orílẹ̀-èdè Yorùbá ó dúró. Ẹ lábá sọ fún wọn pé kán gbẹ́nu wọn sàn, pẹ́nu wọn rùn. Àkúrọ́jú o, àkúrọ́jú o. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́. Orí ọ̀kẹ́rẹ́ kókókó láwo. Àwọn bàbá wa ní ajá tó máa sọnù, wọ́n mà ní kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀.
Bàbá yìí sọ, Professor Banji Akíntóyè, international man ní bàbá, ó pariwo pé àjọ ń pariwo restructuring ti pẹ́ ni. I'm part of them shouting restructuring, restructuring. Mo wà lára àwọn tó sọ wípé we must amend this constitution. Mo wà lára àwọn tó pariwo two state police, state police, state police. Bàbá ní mo ti wá rí wípé mẹ́tẹ̀ẹ̀ta yẹ ó ti late, kò lè work ní Nàìjíríà mọ́. The only thing, the only solution ni pé kóníkálukú dúró, kóníkálukú kọlọ́mọ dọ́mú ìyá ẹ̀ gbé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa bá sọ pé ẹnu bàbá ó rùn. Bàbá yìí tún sọ fún wa wípé níbo ni ọwọ́ ìjà Awólọ́wọ̀ òde ní 1952 to 1957? Ọmọ Yorùbá wo la sọ wípé òun ò jèrè ìjọba Awólọ́wọ̀? Ọmọ Yorùbá wo ló máa sọ wípé òun ò lè kọ́ ni pé a ní bàbá kan, bàbá ara tó máa yìí ọmọ àwa ìdébà free education? Bàbá rẹ̀ lóun lálàá o, òun lálàá o, òun ṣe Joseph alálàá o, ṣùgbọ́n òun lá ilé yìí òun lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léra wọn, léra wọn, léra wọn o, pé Awólọ́wọ̀ ní ó tó àkókò fún ìran Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹni ẹnu bàbá ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ ní tí bàbá ó jẹ ní wá. Bàbá tí lọ́dún ní bàbá máa pé 90 years. Ẹni tí bàbá ó jẹ ní bàbá ń wá. Àkúrọ̀jú o. Ọmọ tá a bá ti bá sọ̀rọ̀ tí ò gbọ́, tó fọwọ́ ara ẹ̀ kó ọwọ́ ara ẹ̀ sínú páńpẹ́ tí páńpẹ́ bá mú lọ́wọ́ méjèèjì, tó máa ń kọjá lọ, ẹ máa pé kú ìrọ́jú ni, kó máa rọ́jú ni. Òwe tó máa ń pa fún wọn ni pé ẹni ebi ń lẹ̀ ẹni eégún lé kó máa rọ́jú.
Bó ṣe rárá ayé ló rárá òun.
Pé bó ti ń rárá ayé, bẹ́ẹ̀ náà ní rárá ọ̀run. Ẹ kú rọ́jú ni. Ìgbòho tún dé, ó ní ẹyẹ pa àwọn èèyàn wa mọ́, àwọn tó mú wa nínú, tó mú wa ní ìgbèkùn. Wọ́n wá wò wípé bá a ti mú àwọn ará bíbẹ̀ ní ìgbèkùn tó, wọ́n sì tún ń sanra. Yorùbá alára kò mọ̀yà. Bá a ṣe mú àwọn ará bíbẹ̀ ní ìgbèkùn tó, wọ́n mà tún yọgẹ.
Wọ́n yọ ọdún wọ́n yọ kù.
Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ pa wọ́n, ká máa gbalẹ̀ wọn lọ. Ọlọ́run ọba mi tó nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú, Ọlọ́run ọba mi tó dá wa ládàá pé ó tún gbé Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho dìde. Àwọn kan ní owó ní wá o, owó ní wá, owó ní wá. But àwọn kan tẹ̀ sọ wípé ipò ní ipò.
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa share.
Àwọn kan tẹ̀ sọ wípé ipò lọ́mọdé yẹn máa wá, ipò ní wá.
Ẹ bá wa share share.
Ó ń wọ́wọ́ ni. Àwọn sọ wípé èmi gan ìgbà tí ń dé Ìbàdàn tí mo sọ wípé mò ń lọ sí Súkà, àwọn ìṣe Súkà ni mo pè ń gbà yẹn.
Ẹ bá wa share.
Súkà ẹni ta níbo ní ń jẹ́ Súkà? Mo ní Súkà ni wọ́n pè fún mi o, àbí Súkà? Mo ní nǹkan nínú méjèèjì. Ó ní ilé ta ni mo lọ bẹ́ẹ̀? Mo ní ilé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ṣé ẹ̀mẹ́ni tó pè Sunday Ìgbòho? Ó lóun mọ̀. Ńgbà tó gbé mi dé bẹ́ẹ̀, mo wo géètì, mo nájú wọlé, mo wá pọ̀ ọlọ́kadà yẹn padà pé ẹ wà, kì í ṣe ilé senator ni mò ń lọ, kì í ṣe ilé àwọn olóṣèlú ni mò ń lọ, ilé Sunday Ìgbòho. Ó ní ilé Sunday Ìgbòho lélẹ́yìí. Mo ní à, ọlọ́kadà yìí ẹ bẹ̀rẹ̀ ni ẹ. Ó ní ṣé mo dàmọ̀? Tí mo bá rí, mo ní mo dàmọ̀. Ó ní kí n wo píṣọ̀ tó wà lọ́kàn gbà ẹ lèmi ṣe ìgbàgbọ́ pé ilé Sunday Ìgbòho lélẹ́yìí. Sunday Ìgbòho kì í ṣowó ló wá wọnú Yorùbá Nation. Gbogbo ohun tí ènìyàn ń tọrọ láyé pé Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run ti yọ̀ǹda fún Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá. Gbogbo tí ènìyàn fi ń gbélé ayé pátá ní gbogbo yín mọ̀ pé Ọlọ́run ọba mi ti yọ̀ǹda fún. Wọn ní ẹ má dá owó ní wá.
O Ìgbòho pariwo, ẹja ṣera wa lọ́kàn, ẹja bọ́kò ní oko ẹrú yìí táwọn bàbá wa tàná, àwọn bàbá wa tìjẹta, tìjẹrin, tìjarun, tìjẹfà, tìjẹjẹ lórí ìran kẹwàá tẹ́ ń bá ṣe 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 tí wọn ò lè ṣe é. Tèmi àtẹ̀yìn ìran tòde òní tá a bá para wa pọ̀, á gbára wa kó nínú ìgbèkùn yìí, káwa náà má tún jogún ogun Fúlàní nílẹ̀dẹ̀ àwọn ọmọ wa. Ẹlẹ́nu ẹ̀rùn ọ̀pọ̀ tẹ̀sán wípé orúkọ ló ń wá ọmọ Yorùbá.
Agbára ló ń wá, fẹ́ẹ̀mù ló ń wá lẹ́ni tọ́lọ́ ti gbà fún.
Àkúrọ̀jú. Gbogbo tó yẹ kó jẹ́ ayọ̀ fún wa, wọ́n sọ ní ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́.
Èmi gan mọ̀ lára Èmi gan rọ́jú ni.
Kì í ṣe pé ká máa kíra wa kúrọ̀jú lókun. Gbogbo tó yẹ ká máa rí kínú wa máa dùn, wọ́n sọ dẹkún mọ́ wa lọ́wọ́. Kì í ṣe pé ká máa kíra wa pé ẹ kúrọ̀jú lókun ni. Ìrìn tó yẹ ká rìn kí ni pé bọ́lá mi kan agbéra ló ń gbéra lé láti Chicago, òun lọ sí Dallas, àṣẹ Dallas ló ń pè é. Mo ní kí ló yọ ló kàn kó nǹkan fi ṣe exercise lọ ní kéènìyàn gbéra láti Èkìtì mi wẹ̀ pé mo fẹ́ lọ sí Ondo State, lọ sí Ogun State, kọjá ààyè mi o, ilẹ̀ Yorùbá ni mo wà o. Ṣùgbọ́n káwọn immigration, àwọn kọ́sọ́ọ̀mù, àwọn pólíìsì kan máa bi mí léèrè pé kí n sọ àdírẹ́sì ibi tí mò ń lọ. Yorùbá, àkúrọ̀jú.
Ìrọ́jú gidi.
Àkúrọ̀jú o, ìrọ́jú ni, torí wọ́n wí fún wa, àwa la ò gbọ́. Èmi dẹ̀ mà ọ̀pọ̀ wa alétílápá ni wa bá tún gbé ìbò dídá tó tún fún yín ní ₦20,000, ẹ̀ tún bẹ́ẹ̀ mọ̀.
Bàbá mi lẹ́kìtì, wọ́n ti ń gbaṣọ, wọ́n ti ń gbaṣọ ọ̀pá mẹ́rin, wọ́n ti ń dìbò.
Ìyà tó ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ya bìkan lánàá níbi tí mo ti ń rìn kiri pé ẹjọ́ ẹ tẹ̀ fún mi ní rice yìí ₦200, kémi náà tiẹ̀ jẹun. Wàláì tàláì, báwọn mùsùlùmí ṣe máa ń sọ, tẹ́ bá kó rice tẹ́ gbù sínú abọ́, tẹ́ bá kó sọ́mọ òòjọ́, ọmọ òòjọ́ ajá tó máa pariwo pé òun òòjọ́ ni. Ẹ kú rọ́jú. Wọ́n ti sọ fún wa, àwa la ò gbọ́ pé there is no solution in Nigeria anymore. Gbogbo àwọn tó jẹ́ pé kárí tó yẹ kémi àtẹ̀yìn rí gẹ́gẹ́ bí olóore wa, wọ́n sọ wọ́n di ọ̀tá wa, inú wa dẹ̀ ń dùn.
Ayọ̀ wá kú.
Àwọn tó yẹ kárí gẹ́gẹ́ bí ọ̀tá là ń bẹ́ tẹ̀lé lẹ́yìn. Kì í ṣe pé ká máa kíra wa ká kú rọ́jú ni, àbí kí n sọ pé yègèdè ojú tì wá. Ẹ̀yin gbogbo èmi ló kàn, àwa ló kàn. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀.
Káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì.
Kábìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ìlẹ̀kẹ̀ ti jábọ́ ń di o nígbà tí ìdí ti jò, ìdí ti jò ní ẹ tí ì rí kankan. Àti sọ fún yín pé kí ẹ gbà.
Ẹ tí ì rí kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ tí ì rí kankan.
Ẹ máa gbà. Àwọn tó létí tí ò fẹ́ gbà, wọ́n á gbà. Bẹ́ẹ̀ ni wọ́n à ń ṣe wá, àwa là ń ṣera wa.
Bẹ́ẹ̀ wà èsì rọ́nú ẹ̀.
Ọ̀nà wo ládẹ̀ fi ṣera wa? Etí wa di alójú àfi ríran. The Fulani take over everything that belong to the Yorubas. Tí àwọn kan, àwọn tó jẹ́ ọmọ àlè Yorùbá bá tiẹ̀ ń rí owó nídìí ẹ̀, wàtàbọ̀ tèmi àtẹ̀yìn tí ìyà ń jẹ lójoojúmọ́, ta tún gbá tẹ̀lé wọn lẹ́yìn, ta tún gbá tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n sọ wá dẹrú Fúlàní, inú wa dẹ̀ ń dùn.
Ẹ ayọ̀ wa ń kún, à ń jó, à ń yọ̀, à ń ṣe party.
Belong to the Yorùbás. Àtẹ̀ fi ń ṣayọ̀yọ̀. Kì í ṣe kí n máa sọ pé wá pé a kò lọ́jú ni. Torí ọmọ tá a bá wí bó tí ò bá gbọ́,
Tí ò bá gbọ́ tó wá rùkì.
àbámà ní Yorùbá yóò kẹ́yìn ọ̀rọ̀ ẹ̀.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Ká máa rọ́jú ni. Níbo la fẹ́ bá dé? Mo sọ fún yín lánàá, ìṣubú Bọ́lá Ahmed Tinubu lọ́ọ̀dì 12 kì í ṣojú lásán.
Kí ni mo sọ?
Mi ò fẹ́
Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe, live program tí mo ṣe.
Àwọn
Àwọn bá ń sọ̀rọ̀, ẹ máa believe. Mo ní ìṣubú yẹn, ẹ máa wò ó.
Wọn à jẹ́ nǹkan kan, ẹ̀rù wọn ò bà mí. Kò sí tí ọmọ Gani kankan lè fi mí ṣe, àbí tó bá máa kàbùkù. Ṣé gbọ́ mi? Àbí tẹ́ bá máa kàbùkù. Mo ti sọ fún yín, èmi àti Gani ní nǹkan múlẹ̀. Property Yorùbá ti ń bẹ lọ́wọ́ Gani tí ò bá ti gbé lẹ̀. Property àkọ́kọ́, OPC, it did not belong to Gani. Kì í ṣe ìran bàbá ẹ̀ lónìí. The Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti ní Yorùbá lónìí. Yes.
That is two property. Torí tó bá dúró, Yorùbá ní pé ta ní jọ máa kó arápá ní níbi tó máa kú yányán gbé wà. Tí Gani ò bá ba OPC jẹ́, mi ò lérò pé Yorùbá máa bára wa níbi tá a bára wa yìí. Ọ̀run rẹ bàbá Frederick Fáṣẹ̀hùn. Yes, akúrọ́jù ara ìrògbọ́nà wa náà nẹ, ara ìgbọ́nà wa ní sómi ìrí títí yín rò. Ṣùgbọ́n mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, pé ìṣubú Bọ́lá Ahmed Tinubu kì í ṣojú lásán. Ẹgbẹ́ wọnú ti ẹ̀mí lọ, ẹ̀yin tẹ́ mọ̀ dín kan wá ẹ wá díẹ̀ lọ, ẹ̀ mọ̀ pé kì í ṣojú lásán. Whoever tó bá sọ wípé òun fẹ́ gbé Nàìjíríà dìde, Ọlọ́run á máa bínú sí ni, torí kì í ṣèmọ̀ Ọlọ́run ní Nàìjíríà. Màṣíìnì wọn tún takú, kẹ́ ẹ lè mọ̀ pé Nàìjíríà ti kú. Wọn máa ṣe wá wọ ọmọ Yorùbá, àwa là ń ṣe ra wa.
Tipẹ́tipẹ́.
Ọ̀nà wo la wá fẹ́ fi bọ́? Èmi ò tún máa sọ, Ọlọ́run ò yí ọ̀nà náà padà. Ọlọ́run tó dẹ̀ la ọ̀nà náà ò tí ì dí ọ̀nà náà, tí mo dẹ̀ mọ̀ pé kò ní ìdí tó dẹ̀ máa là láìpẹ́ yìí. Òun náà ní ká para wa pọ̀, ká padà lẹ́yìn àwọn olóṣèlú yìí, ká para wa pọ̀, ká gba orílẹ̀-èdè wa. Nínú rédíò station kan lẹ́kìtì ń bíbà yìí, wọ́n interview Fáyọ̀ṣe. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní today, òun àti Fáyẹmí ti di ọ̀rẹ́. Ó ní ṣùgbọ́n nígbà tó wà ń bẹ̀, òun ní Fáyẹmí gẹ́gẹ́ bí ọ̀tá. Nígbà tó Fáyẹmí náà dé wà ń bẹ̀, gbogbo ilé ló ní kí EFCC wá mark. Lẹ́nìí, òun àti Fáyẹmí wọ́n ti di ọ̀rẹ́ ara wọn. Ó ní ẹgbẹ́ kan tó bá wà tó bá lóun ò bẹ́gbẹ́ kejì ṣe, wọ́n ń tara wọn jẹ ni, wọ́n fi yín gbá game ni. Wọ́n oníkálukú ó ń roko kíṣu ẹ̀ lè ta ni. Ọ̀nà àbáyọ kan tọ́lọ́run ọba mi ń là á lẹ̀ is not APC, not PDP. The only way is to have our own nation, the Yorùbá nation. Ká gba orílẹ̀-èdè wa, ìkólọ wa ní ká béèrè, ká gbà padà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbà Yorùbá lẹ́sọ̀ wípé ojúbọ̀rọ̀ kò ṣeé pọmọ lọ́wọ́ ẹ̀kúrọ́, ẹni títa ríro là ń kọlà.
Kọlà ó jiná.
Pé tó bá jiná tán ní máa ń dẹwà, ní máa ń dóge. We need to join together. Ṣé rí ọmọ ẹni ò lè ṣètò bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kábílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíràn yẹn, ẹ kúrò ló dín nídìí ẹ̀. Ẹ kúrò nídìí ìdò.
Ìdí ti jò. Kò gbẹ́lẹ̀kẹ̀ dúró mọ́.
Eré ọmọdé ní ìdí ti yọjò. Ìdí Yorùbá lọ́wọ́ tá a wà yìí kò lè gbalẹ̀kẹ̀ dúró mọ́. Ìdí ọ̀rọ̀ pọ̀, ó ti dìdí ilẹ̀ pa. Ká tètè
Ebi ti jẹ́ gidi jò.
Ká tètè ká ṣera wa lọ́kàn, ká gba ara wa kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Àwa ti lọ wo àkọsẹ̀jálẹ̀ yé Yorùbá. Ṣé mo pé láyé àtijọ́ àwọn bàbá wa máa ń wo àkọsẹ̀jáyé? Àwa náà ti lọ wo àkọsẹ̀jáyé Yorùbá. Wọ́n wá ti wá sọ fún wa níbi tá a ti lọ wo àkọsẹ̀jáyé Yorùbá wípé orúkọ àjòjì tá a gbèrú ní dògún jà wá. Àwa bí wọ́n lè rè pé kí lorúkọ àjòjì tá a gbèrú? Ṣé Yusuf ni? Ṣé James ni? Wọ́n ní rárá o, Nàìjíríà tẹ́ ẹ gbèrú yẹn ni. So bí èmi àtẹ̀yìn ṣe ń pera wa lọ́mọ Nàìjíríà, ṣọ́ máa lè ní wa. A gbọ́dọ̀ ká bọ́ orúkọ yẹn lẹ̀. A gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni. Ẹja jí.
Láti sọ̀rọ̀ Yorùbá di ẹrú.
Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú rẹ̀.
Láti bà ògo ìran Yorùbá jẹ́.
Ẹja para wa pọ̀.
Òun ni wọ́n ṣe gbé Nàìjíríà kalẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe.
Kí Dúpẹ́ Onítìrí má ṣe àṣìfẹ́, kó má ṣe àṣìfẹ́ anything nínú ayé wa mọ́. Ẹja dìde. The only way is to have our own nation. Tí ènìyàn kan bá tẹ̀sán fún yín pé àti bọ́, àti bọ́, wọ́n parọ́ fún yín ní àti gba orílẹ̀-èdè wa o. Lóòótọ́ lódodo, a máa gbà o. Mo rí wẹ́ẹ̀rẹ̀ kan tó lóun ọ̀dà iṣẹ́ ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ yẹ kíní kan TV tó ní èmi àti Lady K òun ló ya wèrè, kì í ṣàwa, pé àwọn kan béèrè ọ́fíìsì Adelé kan ní sùúrù, second coming Adelé kan ní sùúrù, the first coming Adelé, kí lọmọ Yorùbá àṣì, the second coming, kí ló èrè wo, níbo lọ́fíìsì wọn wà? Ẹ ṣe jẹ́ ká gbọ́n.
Àwọn wèrè àwọn akéwì àti bàbá mi pọ̀.
That is the only way to have our nation back. The only way ni pé ká gba orílẹ̀-èdè wa. Kára ò ní ní yín o.
Ìnira yìí pọ̀ o, kò yẹ ká jogún ogun lẹ̀dẹ̀ àwọn ọmọ wa o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí bàbá mi yẹn sọ. Ó ní tó bá lé olówó, tó bá lé olówó, tó ní ọ̀rọ̀ Yorùbá, òmìnira Yorùbá ò kàn ẹ́. Ó ní má gbàgbé, lára ogun tó fi lẹ̀ dọ́mọ ẹ, ó ti attach ogun Fúlàní mọ́. Ẹ má jà ogun Fúlàní lẹ̀ dà àwọn ọmọ wa. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Let us join hands together and save soul. Let us join hands together and save the Yorùbá race. Àánú Ọlọ́run yóò dìde fún yín o. Àwa la máa rẹ́yìn o, á rẹ́yìn àwọn aṣebi lágbára Olódùmarè.
Àṣẹ.
Gbogbo àwọn tó àwọn ọba wa, àwọn iná ló sọ pé a ò lè gba Yorùbá Nation láì jẹ́ pé àwọn ọba wa support. Àwọn ọba wa tún dìde, wèrè kan tó wá dìde, ó ní àwọn ọba wa dógúnlẹ̀.
Ṣé ẹ̀rí pé àwọn èèyàn ti burú?
Ìwà wọn àti ìṣe wọn ní ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé a ó fi máa mọ̀ wọ́n. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ̀ka àṣà ẹ̀dẹ̀ kú ìrọ̀jú gbogbo ọmọ Yorùbá. Èmi rè lọ́wọ́ yín o. Ìrèkèrè do bàbá Èkìtì ó tún tẹ̀síwájú. You are blessed.
Yéè, bàbá mi lẹ́kìtì, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé níbi tẹ́ ti ń wo program yìí. Èmi náà ní méjì mẹ́ta tí mo fẹ́ sọ sórí ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ náà, lórí tàwọn ọba wa. Ẹ̀yin náà wo owó ogun burúkú tó ń ja ayé àwọn ọmọ Yorùbá. Nígbà tí gbogbo wa ń pariwo wípé a lè dá kinní ìṣe, a lè dá kinní ìṣe, àfi tá a bá ní support àwọn bàbá wa tó jẹ́ àwọn ọba wa, because tá a bá gba Yorùbá Nation, ètò àjọ máa jẹ́ náà ní kí ló dé tá àjọ ṣiṣẹ́? Ọlọ́mọdé ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tá à ń fò sọ́tún, tá à ń fò sósì, tá a bá gba Yorùbá Nation tán lẹ́nìí, àfi ẹ̀yin kọ̀ọ̀kan báyìí tẹ́ bá recognize wa, àdú senator, àdú ọba, àdú House of Rep, àdú kinní kan, àwọn kan tí wọ́n jókòó síbì kan tí wọn ò tiẹ̀ bá wa já pátá, tí wọn ò forí gbèpè láàárọ̀, tí wọn ò forí gbèpè lọ́sàn-án, táwọn ọmọ Yorùbá ò gbógun tiwọn, kọ́ àwọn lẹ́mọ̀ kọ́ kí ìpọ̀rí máa pọ̀pọ̀ yálà ìyá wọn, àwọn ló máa bọ́ta, ló máa ṣe governor, ló máa ṣe senator, ló máa ṣe councillor, ló máa ṣe chairman. Ṣe máa wá nítorí wọn ò bá yín ṣe ẹ ní fún wọn ni? Tẹ bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ pé torí tara yín nìkan lẹ ṣe jà fún Yorùbá Nation. Yorùbá Nation ò lè délé nísìn kéèyàn kan wá bá mi yàn tí mi ò mọ̀ wípé Lady K àwọn ń fẹ́ ṣe òṣèlú kan nínú Yorùbá Nation, kí wá sọ wípé bolẹ ti já wá ńgbà táwọn forí jágbé forí jápẹ̀, ibo lẹ wà? Kò ká yé mi máa sọ, because èmi ò dupò, mi ò ṣe nítorí ipò. Àní kí wọn mi bọ́ nípò ẹrú, kálàáfíà kó jọba ní ilẹ̀ Yorùbá. That is what I care for. Ẹ ṣòṣèlú, ẹ ṣòṣèlú, kò kàn mí. Same thing ipò àwọn ọba náà. Tí ó bá délẹ̀ tán, tí Yorùbá Nation dé, ẹjọ́ gbogbo àwọn ọba wọ̀nyí ṣe fẹ́ lé wọn dànù ni, àbí kì í ṣe ìran Yorùbá tó jẹ́ pé ibi tó yẹ ká ti ṣàánú, àní ṣàánú, ibi tó yẹ ká ti ṣàánú la máa ti ṣàánú? Tó bá délẹ̀ tán, tí gbogbo àwọn bàbá bàbá ẹ̀ tí wọ́n dá ìrùkẹ̀rẹ̀, tí wọ́n dọ̀ pàṣẹ jọ, tí wọ́n gbé gbogbo alálẹ̀ dìde, tí wọ́n fi bẹ̀yìn pé kẹ́ má bínú fún àṣìṣe àwọn, wípé àwọn ò bá yín dá sí Yorùbá Nation, ṣé ẹ̀ ní ignore? Ẹ má ignore, ẹ má fi wọ́n sílẹ̀, ẹ má ignore. Ẹ kàn fún wọn ní, ẹ má gbé wọn condition ni pé nísìnyí o, ìjọba ọba tẹ máa ṣe é sìn ó yàtọ̀ sí ìjọba wọn Nàìjíríà. Ohun tẹ máa sọ fún wọn nìyẹn wípé ohun tá a fẹ́, ohun tá a fẹ́, ohun tá a fẹ́ ni wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n á gbà sí yín lẹ́nu, wọ́n á follow instruction yín. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ lè pa wọ́n, ẹ lè lé wọn dànù nítorí ẹ níbẹ̀ náà kí ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá kó bàjẹ́. Àwọn ń pariwo pé kí gbogbo àwọn bàbá yìí support wa, kí wọ́n dìde tán, kájọ forí jágbó, kájọ forí jọ́pẹ̀, kájọ ṣe kí ni, kájọ bọ́ lóko ẹrú. Àwọn bàbá yìí tún wá agree wípé ó yá, àwọn ti ṣe tán, wọ́n tún wá dìde. Èmi ò tí ì rí fídíò ẹni yàn bọ̀ tí mo trust bàbá mi lẹ́kìtì kọ́ ló ń jẹ́ kí n rí wọn pẹ́, kíkú má pa bàbá lẹ́kìtì nígbà tí ògo ilẹ̀ Yorùbá bá dúró, kí bàbá Èkìtì má dẹni àná, kọ́ má dẹni tá máa fi fúláwà tómi jẹ́ kíkorò máa rántí. Bàbá lẹ́kìtì ò lè parọ́. Ẹ wá gbọ́ ohun tí bàbá lẹ́kìtì sọ. Wọ́n ní wèrè kan, èmi náà tún wá pè ní amokun mẹ́kọ̀ọ́ òpònú aláyébàjẹ́. Wọ́n ló wá bọ́ síta, ó wá sọ wípé àwọn ọba ló tún fẹ́ ba Nàìjíríà jẹ́. Ṣé ti rójú ayé? Ṣé ti rí ogun burúkú tó ń ja ìran Yorùbá? Ṣé ti rógun ogun tó fi ṣe ìran Yorùbá pé àfi ká ṣáà máa gbógun tira wa? Ṣé rí nǹkan burúkú tí wọ́n fi ṣe wá pé àfi ká ṣáà máa bára yín jà, kẹ́ mọ́ gbógun tira yín? Ṣé ti rí pàìsàn burúkú lélẹ̀ tí wọ́n fi ṣe ìran Yorùbá? Kọ́mọ Yorùbá kan tún wá máa sọ nísìn wípé nísìn táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, táwọn náà ti rí bó ṣe rí wípé yes, ọ̀run mú ooru, kò dẹrùn, kò rọrùn, tí wọ́n wá bọ́ táǹsì pé yá, kájọ sowọ́pọ̀, kájọ gba ilẹ̀ Yorùbá yìí, kíyàn kan tó wá sọ wípé àwọn ọba yẹn ló fẹ́ dógun lẹ̀, ẹ lọ fura síru ẹni bẹ́ẹ̀. Fúlàní ló láyẹ̀ lágàn, Fúlàní ló dìfẹ́ jí ìyá ẹ̀. Ìyẹn lẹ́yẹ ẹ̀gbẹ́ kan.
Ẹ̀kejì, wọ́n tún ní wèrè kan, wọ́n ní ìyẹn tún ṣe ṣòfò èmi àti àwọn. Èmi ò ń lọ sórí social media, èyí táwọn èèyàn bá pàkíyèsí mi sí ni. Ẹ wọ́n ní lórí ọ̀rọ̀ Onítìrí, ẹ jẹ́ kí sáré fún ẹ̀yin náà ní díẹ̀. Ṣẹ́yìn gbogbo ẹ̀yin tẹ bá tẹ̀lé Onítìrí, tẹ wá rò wípé àwọn tí wọ́n gbé Yorùbá Nation gidi dání, tí ìpọ̀rí máa pọ̀pọ̀ yálàyà bàbá ńlá kú yín tó máa benefit ńbẹ̀, àwọn lẹ́fí wá máa sọ̀rọ̀ sí. Orí yín ti burú níbi egun tí léwèrè ẹ̀ gbádùn ìṣẹ́jọ́ yín. Ibi tí Dúpẹ́ parí iṣẹ́ ayé yín sí, òun ló sì ń ṣiṣẹ́. Tí ò bá ṣe wípé wọ́n bá mi ṣe ayé yín, ìbéèrè tí ò fàjà láti ìgbà tẹ́lẹ̀ ti gba Yorùbá Nation, ẹ fi ọdún mélòó lẹ fi pilẹ̀ àti bẹ̀rẹ̀ ìjọba Yorùbá Nation yín? Ẹ sọ fún mi, mo fẹ́ gbọ́. How many years ẹ ṣe? For good 2 years lẹ fi ṣe preparation àti gbé adélé yín wọlé. Ẹ tún gbé adélé wọlé tó kẹ́ tó gbé wọlé lẹ́tí pé tádélé bá dé, wọn ò bí ìyá alájà bàbá ńlá ikú ẹnikẹ́ni dá. Ẹ bá mi ṣí ètò ìmọ̀ bẹ̀yẹ̀, ẹ̀yìn ìyá mi, ẹ̀yìn bàbá mi, ẹ̀ ní ṣá, ẹ̀ ní dààmú, because we need all these people. Yorùbá Nation kọ́ tiẹ̀ já kúrò lẹ́yìn àṣìírè, kó jẹ́ kájọ wá forí gbárí, kájọ ṣe kí ni, kájọ jagun àjàyè yìí. Òótọ́, without them, Ọlọ́run mọ àwọn tó máa lò fún wa láti ṣe, but ẹ má jẹ́ ká ṣiṣẹ́ fún yàn jẹ. Ṣé gbogbo àwọn tí wọ́n ṣàkó lọ, tí wọ́n sọ yìí, ẹ jẹ́ àpè wọn kúnra, because tó yẹ Yorùbá bá dé, wọ́n máa jẹ́ ń bẹ̀, wọ́n máa jẹ́ ń bẹ̀. Ẹ má jẹ́ ká dá ṣe wàhálà yẹn fún àwọn wèrè kan wá jẹ. Ẹ jẹ́ àpè wọn mọ́ra. Sọ ọ̀rọ̀ ìṣíjí lélẹ̀ fún wọn. Wọ́n ní kádélé tó dé, tó bá ti lè dé o, kò sí aláya baba ńlá kan tó máa fọwọ́ kàn wọ́n, kò sí kinní kan tó máa ṣe wọ́n, kò sí kinní kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ẹnu fún wa. Dúpẹ́ bọ́ síta, ó sọ oríṣiríṣi. Now ó wá gbé adelé wọlé, ó ti lọ 3 months, 3 months. A gbọ́ pé fàdákà àbí wúrà owó òmìnira nation rẹ tẹ̀ ná. A gbọ́ wípé òkè o, achievement tá ti achieve rẹ o. A gbọ́ pé òkè o, this is the symbol tí wọ́n máa fi dá orílẹ̀-èdè òmìnira mọ̀ yàtọ̀ sí Nàìjíríà ní ìlú Nàìjíríà. Ká sì sọ wípé ẹ sì jọ kọ́mọ lùbọ́. Kí ni symbols? Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Kí ni àṣeyọrí tí Dúpẹ́ ṣe fún yín tẹ́lẹ̀ proud of, tẹ́lẹ̀ fi mú yangàn, tẹ́lẹ̀ máa dúkẹ́, máa fò sókè wípé yes, mú àṣà àṣeyọrí? Ẹ̀gbọ́n ilé báyìí sí àwọn èèyàn recognize all over the world, wọ́n recognize it. Nothing, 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 nothing. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọmọ kọ́, ẹ̀yin ọmọ kọ́ lẹ́kọ̀ọ́ tó ojíire tẹ̀tẹ̀ lóní tìrì. Mo ń bọ̀, mo ń dáná lọ́wọ́ ni. Jẹ́ ohun tí mo gbé kaná. Kò sí, kò sí nǹkan náà tẹ́lẹ̀ fi yangàn, kò sí nǹkan tẹ́lẹ̀ fi proud wípé yes, mú àti àṣeyọrí. Wọ́n ti fi ẹyọ kan ṣoṣo yìí, wọ́n ti fi recognize yín lẹ́yìn tẹ́ fi àìmọye ọdún tẹ́ fi pinlẹ̀ wèrè, tẹ́ padà wá jọjà. Látòṣù 3 lẹ ti jájà ń sìn. Jíjájà yín, àwọn kan wà nínú ìgbèkùn, wọ́n wà nínú ìdè. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé òmìnira nation, tí ẹ bá fẹ́ mọ truth, tẹ́ fẹ́ mọ òtítọ́ nípa àwọn tí wọ́n kó, ẹ pè mí, màá já yín sí. Tẹ́ bá fẹ́ rán àwọn èèyàn lọ síbẹ̀ kọ́ lọ́ bá yín wádìí, ẹ pè mí, màá fún yín ní information. Kẹ́ ló wọnú wàhálà àti ìdààmú tí wọ́n wà. Ìwọ tó bá yọjú síbẹ̀ gan lásán gan wípé Yorùbá kò sọ Yorùbá, má sọ òmìnira. Tó bá sọ òmìnira yẹn, wọ́n sì kúrò lọ́ngì mátà nìyẹn. Kò sọ Yorùbá ló ní ẹ ló wá fún tí ẹ bá ẹ ajálẹ̀ straight, ajálẹ̀ straight. Kódà kò sí ìyálàjà bàbá ńlá kú lọ́ọ̀yà tó lè yọjú fáwọn people yẹn. Àjálẹ̀ ló máa bára ẹ̀. Èmi ò mọ̀ pé àwọn yẹn tún sán lórí. Lẹ́yìn DSS, àwọn ló kàn pẹ̀lú ẹ̀sùn tó wà níwájú wọn. Case wọn bad baddest, ó bad baddest. Ẹni kí Dúpẹ́ fún yín ní information. Tó bá sọ wípé àwọn tí wọ́n lọ́ọ̀yà lọ síbẹ̀, àjọ àgbáyé ti dá sí. Ẹni kó gbé video evidence jáde fún yín, abẹ́ sí èrè ní ẹni kó fún yín ní video evidence, evidence to show, evidence to prove pé yes, àwọn people wà all right. Ṣe bọ́dọ̀ hòtẹ́ẹ̀lì lọ kó wọn sí, wọ́n ní wọ́n treat wọn, wọ́n fún wọn ní kinní. Ẹ dókítà tó ń treat wọn àti nọ́ọ̀sì kó ṣe video evidence náà, kó jù sẹ́yìn òmìnira nation nìkan, kó má dọ́dọ̀ títí wa. Kí ìyá yín Onítìrí àtijọba délé yín àtijọba àgbáyé kí wọ́n pàṣẹ fẹ́yàn kan kó lọ fídíò wọn wá kẹrì náà. Ìgbà yẹn lè máa mọ ohun tó ṣẹlẹ̀, lè máa mọ̀ bóyá wà ń parọ́ fún yín ni, because olórí gbogbo yín ṣe kémi àti bàbá Èkìtì papọ̀. Ẹ ti gbàgbé pé ìyá àti bàbá yín làwọn méjèèjì jẹ́. Bàbá Èkìtì bàbá ńlá yín ni, èmi náà ìyálàyà yín mo jẹ́, because mo mú òtítọ́. Òtítọ́ ò gba Sátidé lọ́wọ́ mi kó gbé Sunday lọ́wọ́ mi lọ́wọ́. Òtítọ́ ti sọnù nínú ayé títí yín, ẹ ti sọnù sínú ayé, ẹ ti kọsẹ̀. Òun ló jẹ́ kẹ́ takú sẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ẹ rí pé mo já mi lórí ọ̀rọ̀ yín lẹ́nu ọjọ́ 3, mo ra keep mood. Tẹ bá dẹ̀ tún fẹ́ kí tún wá fi yín cash cruise, kí tún wá fẹ̀ dín yín síta díẹ̀, ẹ tún continue, wọn tún wá síta fún ìṣẹ́jú mélòó pátápátá. 3 hours show, ó tẹ̀ ti pọ̀ jù gan, 2 Hours show lọ́rọ̀ yín jẹ mí. Máa jókòó fún yín. Kò sí nǹkan kan lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ẹ padà wá sílé. So mo tún gbé ti yín yẹn tì. Ẹ̀kẹta, ẹran ọdún mi dà? Ẹran ọdún dà? Bàbá mi lẹ́kìtì, ẹ bá mi hashtag bàbá mi lẹ́kìtì. Ẹlẹ́ẹ̀ ti lọ síwọ́, ẹ ti lọ sẹ́yìn, ẹ̀rẹ́ ẹran ọdún, ẹ bá wọ ẹran ọdún jáde o. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká tó lẹ́kẹ̀ẹ́ sídìí ẹlòmíì. Ṣé tán bí òtàn yọkọlú yọkọlú kò wá tán bí? Mi ò ní parọ́ fún yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Iléyá ọdún ìkorò wọn ṣerú ẹ̀rí láti ọdún tí aláyé ti dáyé nílùú Nàìjíríà. Iléyá ọdún yìí, wọ́n ta báwà báwà, ata tó máa ń gùn tírítírí yẹn, wọ́n ta ẹyọ kókòkò márùn-ún ní ₦200. Ẹjọ́ torí ọlọ́ mélòó ló fẹ́ rà ẹran ọdún? Àwọn tí wọ́n ń ra ẹran ọdún, à ń rí lórí social media, wọ́n ra ẹran ọdún 700,000. Ẹran ọdún àgbò, ẹlòmídé wàá pàgbò, á pa màálù. Ẹjọ́ ṣó mọ̀ nǹkan tó wà nílẹ̀? Ẹlòmíì ò rí owó rà. Ẹlòmíì látìgbà tó ti ń pa ẹran ọdún, kò kí n kọjá àyè lórí 150,000, 200,000, àtẹran, àtata, àti rice, àti drink tó máa pín fárá ìlú, tó máa ṣe kí ni, tó máa pín fárá ìlú. Mo rí èèyàn dash mi ní odidi àgbò. Mo rọra rò pé, ah, ṣé mi ní kọ́ bá mi pa fọ́dún? Òótọ́ wọn fún mi fọ́dún o. Ìgbà tí mo fi ṣe program wípé wọ́n jí mi lẹ́ran ní International Mohammed Airport ni bàbá lálùbáríkà yẹn ti ní kí n má worry, lọ́ti pè mí, lọ́ti promise mi lódìdí ẹran, wọ́n dẹ̀ fún mi. Mi ì tí pa títí dìsí. Mo wá rò ó sí pé àbí kí ní kọ́ tẹ̀ pa fáwọn èèyàn ní àdúgbò kọ́ fi ṣọdún. Ṣe nígbà tí mo gbọ́ estimate tó máa bá lọ, mo ní kí wọ́n máa ṣe fàájì nínú compound ńbẹ̀. Mi ò tó bẹ́ẹ̀. Nígbà tí mo gbọ́ estimate yẹn tó máa bá lọ, ata, rice, òróró, ó kọjá bẹ́ẹ̀. Igi ìdáná lásán, igi gáàsì, mo ní kó fi sílẹ̀. Mi kúkú kí n ṣe mùsùlùmí, kírísítẹ́nì ni mí. Easter sì ti kọjá. Èmi kò wò pé kí n kàn fún àwọn èèyàn ni wọ́n kúkú bùn mí ni. Ibẹ̀ làwọn nǹkan tí ń lálàṣí burúkú burúkú, tí wọ́n ń dààmú, tí wọ́n ń fòró, tí wọ́n ń fòró burúkú burúkú, tí ò sí owó tó máa fi ra common ata. Ẹlòmíì ò ṣerú léyà ọdún yìí rí. Ẹlòmíì ti nígbàgbọ́ wípé òun mọ ibi tóun máa lọ, tóun máa ti jẹ ẹran àgbò. Ṣẹ́rí bí mo ṣe wà yìí, mo like ẹran àgbò bíi àtìgbà tí mi ti gbé Yorùbá Nation struggle lẹ́ran màálù ti yọ lọ́kàn tèmi, pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń rí, bó ṣe ń bá màálù sùn, bó ṣe ń fún wọn náà túmú, bó ṣe ń ṣe yẹn. Pé tó bá jẹ́ ohun tó fi ń ra iye wa nìyẹn, I no go chop am again. Bẹ́ẹ̀ lẹlòmíì náà, àsìkò léyá tí n bá wà Nàìjíríà, ó láwọn tó máa pa ẹran ọdún, no be today, tó máa gbé wá fún mi, tó máa gbé wá fún mi, because wọ́n mọ̀ pé ẹ má dídì máa sọ fún wọn ni pé ẹran ọdún mi ò gbọ́dọ̀ má dọ́dọ̀ mi lọ́dún yìí o. Ọdún òní tìdí tí màá ti máa gbá wọn lágbo pé ẹran ọdún mi ò gbọ́dọ̀ má délé mi lọ́dún yìí. Wọ́n á ní kí n má worry, ìyá alágbájá, ẹran ọdún yìí máa dọ́dọ̀ yín. Wọ́n dẹ̀ máa gbé wá. Àsìkò ọdún iléyá báyìí, no be for mouth, láti ilẹ̀ mi ní Nàìjíríà, freezer mi máa ń gara rẹ̀, ó máa kún ní. Àwọn ẹlòmíì wà, wọ́n máa pa àgbò, wọ́n á tún pa màálù, because àgbò tó pín. Àwọn tí mo ní tó máa ń pa bẹ́ẹ̀ yẹn, wọ́n wá bá mi mix àgbò àti màálù, wọ́n mix ẹ̀, wọ́n á dì sí lálẹ́, wọ́n á ló yá ẹgbẹ́ ẹran lọ fún ìyá alágbájá, ẹran ọdún wọn nìyẹn. From different different people. Ẹni máa gbé dídí ránṣẹ́, ẹni máa gbé bíbọ̀ ránṣẹ́, ẹni máa gbé itọ́ ti sè lọ́bẹ̀ tó máa kọ̀ bú ọbẹ̀ sínú abọ́ ọlọ́mọrí tó máa gbé ránṣẹ́. Ta ló máa ṣerú ẹ̀ lọ́dún yìí? Lẹ́yìn kí wọ́n gan fún wọn báyìí sí, lẹ́yìn kí wọ́n gan fún wọn. Àsìkò ọdún iléyá báyìí, gbogbo àwọn à ń bẹ lọ́wọ́, ọkọ̀ wọn máa balẹ̀ wípé at least, ẹ jọ̀ọ́ má bínú, wípé ó ṣe ò ṣe, àwọn sì máa rí ẹran jẹ fún ìjọ 3. Ẹlòmíì, target ẹ̀ bó ṣe máa máa da oúnjẹ yẹn pamọ́ tó máa rí jẹ fúnjọ́ mélòó. Ẹgbẹ́ bó lọ́ ti fẹ́ rí sìn. Ṣé àsọ fún yín? Ṣé àkìyín nílọ̀? Ṣé àké tó? Ah, Bàbá Lẹ́kìtì gbìyànjú. Ẹ lọ watch Bàbá Lẹ́kìtì, ẹ̀yin èèyàn. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò, ẹ lọ bá mi subscribe sí YouTube Bàbá Lẹ́kìtì. Ẹ jẹ́ kí bàbá yẹn jèrè Yorùbá Nation. Ẹ subscribe sí YouTube Bàbá Lẹ́kìtì, kẹ́ tẹ notification bell yín sílẹ̀. Mo fẹlẹ́dùmarè bẹ̀ yín. Bàbá Lẹ́kìtì á ṣe program lẹ́ẹ̀mẹrin lójúmọ́. Bàbá Lẹ́kìtì kì í sùn. Bàbá Lẹ́kìtì torútorú. Lẹ́yìn tí Bàbá Lẹ́kìtì bá agitate látàárọ̀ ṣúlẹ̀, á tún máa fi òru lọ from one place to another Láti dáàbò bo àwọn èèyàn, ká má gbọ́ pé Fúlàní kọlù wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, gbogbo ẹni bá ní kí bàbá Lẹ́kìtì fòkó níṣó nínú struggle, onítọ̀hún àkú bí ajá nà. Àwọn yẹn ń try, wọ́n gbìyànjú. Ṣe bóbìnrin lèmi, mélòó ni mo ṣe? Bàbá Lẹ́kìtì á lọ from one place to another. Bí bàbá Lẹ́kìtì bá ṣe ń lọ from one state to another, tó bá ṣe ní bàbá lọ́wọ́ máa go live. Ẹ̀yin èèyàn wá, ẹ tún wọ́n bí ta wà, ẹ wo ohun tó tún ṣẹlẹ̀ bí àníkàjí, ẹ má sùn, ìran Yorùbá, ẹ gbára yín, ẹ ṣe bẹ́ẹ̀ ni bàbá yìí máa fẹ́ fún tó, bàbá yìí máa pariwo. Síbẹ̀síbẹ̀, àmàlà àwọn Yorùbá tó máa fi bí ṣú bàbá yìí náà. Ẹ wá wò ó sìn how market. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ takú wípé wọ́n Nàìjíríà lè fẹ́ kú sí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, kí fídíò yìí má gùn jù, àtúnṣe padà bọ̀. Ẹ bá mi ṣí, ẹ bá mi pé wọ́n gbòòrò ayé. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí for the first time, ẹ subscribe sí YouTube Bàbá Lẹ́kìtì, ẹ subscribe sí YouTube tèmi náà, kẹ́ tẹ notification bell yín, à lè máa mú wá fún yín bó bá ṣe ń lọ. Ọdún eléyìí ti yẹ o, eléyìí kúrò ní ọdún yìí, ó yẹ, ó yẹ àwọn tó wà ní diaspora gan pàápàá gan, ó affect wọn. Ṣàṣà lẹ́ni tó wà ní diaspora tó máa sọ wípé ọdún yóò affect òun, because kò sí nǹkan kan ní Nàìjíríà. Wọ́n wá kó gbogbo bùkátà yẹn sọ́run àwọn tó wà ní diaspora. Wọ́n kó gbogbo bùkátà yẹn pátápátá sí ọrùn àwọn tó wà ní diaspora. Kò sí nǹkan kan ní Nàìjíríà. Nàìjíríà gbẹ̀rù daṣálẹ̀. Bàbá mi Lẹ́kìtì sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní ṣùṣubú tó lódòdó tó ṣubú ní June 12, wọ́n ló ní ìtumọ̀. Ẹ̀yin tẹ́ bá follow page mi dáadáa, èmi ò ní sọ̀rọ̀ kẹ́ má bà bẹ́ẹ̀. Ó ti di èèyàn mẹ́ta tó ti testify sí bàbá Èkìtì ló ṣẹlẹ̀ kẹta. Bí mo ṣe ṣe program yẹn jẹ́, mo sọ fún yín, mo ní láti àná ẹ láti àárọ̀ tí wọ́n ti ju fídíò sí mi pé bàbá ìṣubú tí mo ti rí ni mo ti rọra ń fi ẹ̀mí rìdẹ́ pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo ní ẹ̀yẹ́ máa wo tó máa ṣẹlẹ̀ before next year. Ọlọ́run jẹ́ kí Tinubu fúnra rẹ̀ gan di next year. Tó bá wá di next year, wá wo tó máa ṣẹlẹ̀. Nàìjíríà ti ṣubú. Ẹ̀yin yẹn lẹ́lòmíì tún ju fídíò ẹlòmíì sí mi tó tún sọ àsọtẹ́lẹ̀ yẹn jáde. Ẹ tún gbọ́ ohun tí bàbá Lẹ́kìtì náà sọ sí. Kódà ẹni yẹn tẹ̀ ní pé kí n gbé fídíò yẹn wá, kí n wá analyse ẹ̀, kí n wá sọ̀rọ̀ nípa fídíò yẹn, kẹ́ gbọ́ àwọn typical typical message, àwọn confirm confirm message tó jáde lórí ọ̀rọ̀ ayé Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ṣe pariwo wọn Nàìjíríà ní í ṣe mí. Ah, tó bá délẹ̀, Lady K mẹ́rin ni o. Ah, jàjàjàjà, I trust myself. Màá fi yín rẹ́rìn, màá fi yín gbé gèlè, àwọn gèlè sọnù, àwọn gbèsè wàhálà ayé yín ó kàn mí, màá fa ayé yín gbé gèlè wọ̀nyẹn. Ṣúọ̀ báńkà ni èmi ọmọ ọlọ́mọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ara stop ẹ̀ síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rẹ ẹran ọdún, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago. Èmi lẹ́ni tó ń tẹ ẹran, ẹran wọn ò sì wọ́n, kò gara jù. Yorùbá ni wọ́n wọ̀nyí ṣe Fúlàní. Ẹ fẹ́ ra màálù, ẹ fẹ́ ra àgbò àbí ògúnfe, ẹni wọ̀n tẹ́ bá fẹ́ rà, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ̀ wò lójú screen, kí n fún yín ní phone number ẹni tẹ̀lé rẹ ẹran ọdún lọ́wọ́ ẹ̀. Ẹran tó dẹ̀ fi yín lọ́kàn balẹ̀, tí kì í ṣe táwọn èèyàn máa jẹ tán tó máa dẹ̀yìn ọdún tí wọn ò ní gbádùn. Ẹ jẹ́ àwà very careful, ká wà alert, because ara ń kan àwọn Fúlàní náà sìn, and they can do and undo lórí gbogbo bó ṣe ń lọ nílùú Nàìjíríà nísìn. So ìyẹn lápá kan. Ẹ̀kejì, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá fẹ́ lo cream tó dáa, tẹ́ fẹ́ look good, tẹ́ fẹ́ kí skin yín kó mọ́, kó clean, kíbì kan má dúdú, kíbì kan pupa, kí gbogbo ẹ̀ rhyme papọ̀, òun ní mi ò ń lo filter, mi ò mọ̀ ṣe, mi ò mọ̀ ṣe. Kitchen ni mo wà, mo ra set camera sẹ́gbẹ̀ẹ́ kan tí mo ti ń dáná, mo ń dáná lẹ́yìn báyìí sí. Inú kitchen ni mo wà. Ṣé mi ò ń lo filter, mi ò mọ̀ lò. Ọ̀sán gangan mo sì wà yìí, mi ìtọ́nà gan. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa tí skin yín máa ṣe rí, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Either face yín nìkan lẹ fẹ́ kọ́ bá yín treat, wọ́n fún yín ní face soap and face cream. Tó bá lè jẹ́ gbogbo body yín lẹ fẹ́ kí gbogbo ẹ̀ mọ́ bákan náà, wọ́n á ta product tó dáa fún yín tí ẹ̀ dẹ̀ ní regret wípé lo product wọn. Àwọn kúrò lẹ́ni tó ń po chemical pọ̀, tó jẹ́ pé after some months skin yẹn bá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, àbí tẹ́ ẹ̀ bá wá lo product wọn mọ́, ara yẹn wá di rádaràda, kò ní ṣe rí. No, ẹ pè mí kí n fún yín phone number wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn wà nílùú Nàìjíríà. Jẹ̀díjẹ̀dí, manpower, alẹ́, diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti flat tummy. Ẹ̀rí kùn mi báyìí sí ohun tí mo fi ń gbéra nìyẹn tí ikùn mi ò ṣe tóbi, because I have big tummy, I have big tummy, but tí bá ti lè lo àwọn product yẹn báyìí, gbogbo fat yẹn fọwọ́wọ́wọ́wọ́, gbogbo máa fojú rí báyìí. Mo dẹ̀ ti lò gan ti pẹ́, láti fẹ́ tó 3 months sí tí mo ti lò last, because mo máa ń bẹ̀rù àwọn nǹkan tó máa ń jáde kùn mi yẹn.
Mo lójo. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídẹ̀, ẹ gbá mi láago. Èwo ló tún kọ? Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ tó dáa níléeṣẹ́ Unique Alpha Signatory, ẹ pè mí. Wọ́n wà nílùú Japan, wà ní Nàìjíríà. Any fabric tẹ́ bá fẹ́, àti bàtà àti bag, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Wọ́n láwọn product tó dáa. Ojú òní tó. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ fún síbàdàn, bóyá ẹ lọ lé ọdún, tẹ́ wá wá hòtẹ́ẹ̀lì tó dáa, àbẹ́yìn kọ́ tẹ́ ṣeré tí yín lọ, ẹ̀kọ́ nídìí tẹ́ máa ti rest, hòtẹ́ẹ̀lì tó dáa ó wà ní ìlú Ìbàdàn, TM Royal Hotel, ibẹ̀ ni kẹ́ máa lọ. Èyíkéyìí tẹ́ bá wá nídìí phone number wọn àbí àdírẹ́sì wọn, ẹ pè mí lórí WhatsApp or kẹ́ text mi, màá send ẹ̀ sí yín. Ojú òní tì yín. Ẹ ṣeun. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube mi, ẹ bá mi lọ subscribe sí Bàbá Èkìtì TV, Bàbá Èkìtì TV, Bàbá Èkìtì TV. Ẹ bá mi subscribe sí. Ojú òní tì yín. Ẹ ṣeun gan. Ire o.